Okay, so now we're going to have a tribute in Yoruba. Luckily, we have a Yoruba translator as well here. So, and if there's anyone who would like to do a tribute in Twi or how many languages can you translate? All of them. All of them. Any language, we have a translator. So, Brother Najib, if you're ready.
I greet everybody here today. I would like to sing a song in Yoruba before I will say whatever I want to. My brother Obadele Sati is very well. Ayé lọ́jà, ọ̀run nílé, Bàbá Olódùmarè gbé wa délé ògo. Ayé lọ́jà, ọ̀run nílé, Sàtíà Olódùmarè gbé wa délé ògo. Mo jẹ́ náà.
So the song is saying, Ayé lọ́jà, that the world is like a market, but our real home is the skies, the heavens. May the Supreme Being carry us all the way home, that the world is just a market. We're only here to do transactions. We go home. May the Supreme Being carry us back to home.
Èmi fúnra mi tí orúkọ mi jẹ́ Najim, tí mo jẹ́ akọ̀wé àwọn Yorùbá community ní Ashanti.
So his name is Kojum.
Najim.
Najim.
Yeah.
Najim, and he is the secretary for the Yoruba community in Ashanti.
Èmi fúnra mi àti àwọn Yorùbá community ní Ashanti region, a jẹ Bàbá ní ìdúpẹ́.
That for him, as a representative of the Yoruba community, he wants to give a thanks to Baba.
Lótìtọ́, àwọn bàbá wa ti sọ̀rọ̀ díẹ̀ nípa Bàbá, àmọ́ gẹ́gẹ́ bí wọ́n ti sọ, ọdún 2 sẹ́yìn ni wọ́n tó mọ̀, àmọ́ a ti mọ Bàbá láti bí ọdún 6 sẹ́yìn.
So he said, one of us, one of our Babas has said something about Baba. He has known Baba for 2 years, but for he himself and a few others, they've known him for over 6 years.
Àmì èmi pẹ̀lú ọba Yorùbá ní Ashanti, a ti mọ Bàbá ní nǹkan bí ọdún 6 sẹ́yìn.
That not only him, but also the chief of the Yoruba community, that they have all known Baba for over 6 years.
Bàbá ó jẹ́ nìkan tó jẹ́ wípé ó dàbí pé a fẹ́ bí sínú Yorùbá ni.
That Baba is someone who was such a good person, it's almost like we wanted to have given birth to him into the Yoruba community.
Nígbà tí a mọ Bàbá, Bàbá wá sí Kùmásí látàrí àwa kan wà níbí báyìí tá a mọ̀ pé Bàbá kọ ìwé kan tó fẹ́ fi ṣe fíìmù tí à ń pè ní Seven Òrìṣà, Òrìṣà Méje, which is very, very wonderful.
He said that Baba was going to them in order to consult with them about a screenplay that he was writing that he wanted to turn into a film that was referred to as the Seven Orisha.
Bí a ṣe mọ Bàbá nìyẹn. Mo wá jẹ́ ọ̀kan nínú àwọn ìṣọ̀wọ́ ọba Yorùbá tí a fi mí kún Bàbá láti ṣe ìrànlọ́wọ́ fíìmù náà tí ọlọ́jọ́ fi dé.
So he said that he himself was one of those who was assigned to assist Baba in the project of developing this into a film.
Tí a bá wo nígbà táwọn òbí, a rí i pé Bàbá, àwòrán rẹ̀ wà pẹ̀lú àwọn lọ́balọ́ba. Àwọn ọba wa sọ wípé ó ń mọ wá sí Kùmásí gbogbo ọdún tá à ń ṣe nínú Yorùbá, àjọṣe ni.
So he said that as we saw Baba in the slideshow, many of the pictures were of him with some of the chiefs, some of the rulers who are there in the Asante region. So this is the context in which they came to know Baba.
Láti ìgbà tí mo ti mọ Bàbá, Bàbá àti ìyàwó Bàbá, wọ́n mú èmi pàápàá gẹ́gẹ́ bí ọmọ.
That as he came to know Baba, both Baba and his wife came to adopt him as their own child.
Even àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi, wọ́n máa wá ń ṣe holiday nílé bàbá.
That even his wife and children, they would go and celebrate holidays in the house of Baba.
In fact, mo rántí ìgbà kan tí ara mi ò yá, ìyàwó bàbá ilé rẹ̀ mo wá sùn fún ọ̀sẹ̀ kan. Àwọn ọba wa wọn kò mọ̀. Ó dúró, ó sì tọ́jú mi gẹ́gẹ́ bí ìyá. Ní pé kí ni aláti dúpẹ́ lọ́dọ̀ tiẹ̀ náà.
He said at one point in time, he even fell sick for an entire week, and he was in the house of Baba, and his wife was taking care of him. Others didn't know about this, but just as a mother would do for her own child, that is how she took care of him.
Láti mọ́ gbára wa lásìkò, bàbá ó nìkan tí aláti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni gbogbo Yorùbá ní kò máa fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀, pàápàá jùlọ èmi dúpẹ́, èmi gángan a dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kí Ọlọ́run bá kó tẹ́ sí afẹ́fẹ́ rẹ̀.
So he's saying that all of us, we have to give thanks to Baba, but he himself specifically would like to give a heartfelt thanks to Baba, and may the Supreme Being carry him up in a divine wind.
Mo ní ìgbàgbọ́, yálà Christian ni ọ́ ni tàbí Mùsùlùmí ni tàbí abọ̀rìṣà, mo ní ìgbàgbọ́ wípé wọ́n ní ìwà òun ní ẹ̀sìn. Gbogbo ohun tí bàbá ṣe ní ayé, a ní ìgbàgbọ́ pé Ọlọ́run bá yóò fi sí afẹ́fẹ́ rẹ̀ sí ẹ̀mí.
So he said that as he knows, whether you are a Christian, whether you're Muslim, whether you are a traditionalist, it is your character that is your true spirituality, that's your true religion. So as Baba lived his life with good character, he knows that he will ascend into a very good and blessed wind up in the sky.
Kò wá sẹ́ni tí èyí ṣe ẹlẹ́ṣẹ̀, èmi tí mo dúró mo ṣe bàbá, àwa táwa yìí àṣàrà wa, Olódùmarè à ń ṣẹ̀, ó ń bẹ̀bẹ̀ kí Ọlọ́run bá kó dáríjì ẹ̀ṣẹ̀ bàbá, gbogbo ẹ̀ tó bá ṣẹ̀, Ọlọ́run bá kó tá afẹ́fẹ́ rẹ̀.
He said he knows that all of us sometimes make mistakes or do things that would perhaps be considered sinful. Whatever the case is, that we should be forgiven for those things. And by the same token, Baba, anything that he has done, any transgressions he has ever done to anyone, may those be forgiven so that he can ascend up to new heights.
A dúpẹ́ lọ́wọ́ àwọn Black American, a fẹ́ rọ̀ wá, àwa ó máa ṣe, a máa ń ṣàdúrà fún un torí ó ní good mission fún gbogbo èèyàn, àmọ́ it could not be able to accomplish it. Kí Ọlọ́run bá kó tá afẹ́fẹ́ rẹ̀. Thank you very much.
So finally, he says that Baba came here on a very good mission, even though he wasn't able to accomplish all of the things that he wanted to, but those things should come to fruition in the future. So we thank him very much.
Next, we'd like to invite up Jared